Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Orí owó mọ̀ ló tẹ̀kọ̀ lọ́wọ́. Orí owó mọ̀ ló tẹ̀kọ̀ lóko. Lòwúrọ̀ lòwúrọ̀. Lòwúrọ̀ lòwúrọ̀.
Face.
Sì tèmi náà, mi ní báláyé fọwọ́ tì í, mi ní kúkú àbàdì, ó yá máa ṣàdúrà, àwọn tí jáde, ó yá máa ṣàdúrà, kábíyèsí, ẹni tó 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 lọ wá bàtà kò fúyẹ́. Ìkọ́ kì í kókó lẹ́sẹ̀, ìkókó òní kọ́ mi, ó yá máa ṣàdúrà, máa ṣàdúrà, máa ṣàdúrà.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.